Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé ìbùkún Àwùjalẹ̀ ló kó ipa ribiribi látàrí bóun ṣe jáwé olúborí níbi ètò ìdìbò. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn ń kojú ìṣòro kan lójú òpó ìgbaniwọlé sí ẹnu iṣẹ́ ìjọba ti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Àwọn àgbẹ̀ ni wọ́n ti fi ohùn léde wípé ó ṣeéṣe kí àwọn owó oúnjẹ gbé owó lérí tàbí kí ọ̀wọ́n gógó oúnjẹ wà látàrí bí owó ajílẹ̀ ṣe gbé owó lérí. Ọwọ́ ti bá arákùnrin kan látàrí bó ṣe ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ sínú ilé yàrá ilé ìtura kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Ashley Bromley òun ni ó ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ ohun gbogbo fún òun. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Àìkú Sunday àná yìí ṣe àpèjúwe ìbùkún tí olóògbé Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú Ọba Síkírù Adétọ̀nà gẹ́gẹ́ bí èyí tí ó kópa ribiribi láti rí pé òun jáwé olúborí níbi ètò ìdìbò tó wáyé ní ọdún 2023. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó ṣe àbẹ̀wò sí mọ̀lẹ́bí olóògbé náà àti àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn níbi ètò àdúrà ọlọ́jọ́ kẹjọ èyí tí wọ́n ṣe ní orúkọ olóògbé náà. Níbi ayẹyẹ náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ nípa Àwùjalẹ̀ wípé ó ní àwọn ìwà adarí kan tó yà lárọ̀tọ̀. Ó tún fi ìwà yìí ṣe àtìlẹ́yìn fún àwọn ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ètò òṣèlú ní ilẹ̀ Yorùbá àti lórílẹ̀ Nàìjíríà lápapọ̀. Ó sọ di mímọ̀ pé òun rántí wípé òun ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Àwùjalẹ̀ àná lásìkò tóun ṣe ìpalẹ̀mọ́ fún ètò ìdìbò ní ọdún 2023, tí ó sì fi dá òun lójú wípé òun yóò jáwé olúborí. Ó ní òun kò ní gbàgbé ipa tí Àwùjalẹ̀ náà tún kó nípa ti ètò ìdìbò June 12 ti ọdún 1993, èyí tí olóògbé Abíọ́lá Moshood Abíọ́lá jáwé olúborí níbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìtàn kò ní fi gbàgbé Àwùjalẹ̀ èyí tí ó ti di olóògbé. Ó ní òun wá síbí lónìí láti wá dúpẹ́ àti láti fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo ohun tí Àwùjalẹ̀ ti ṣe fún ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní ìrètí wípé àwọn yóò sì rí àǹfààní sí ojú òpó tí wọ́n ṣí sílẹ̀ fún iṣẹ́ fún ẹ̀ṣọ́ ààbò ti ààbò ẹni àti ti ọgbà àtúnwàṣe tó fi mọ́ iléeṣẹ́ panápaná ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi èròǹgbà wọn hàn wípé ojú òpó yìí ló ti dẹnu kọlẹ̀ tí àwọn kò fi lè láǹfààní láti máa ṣe gbogbo ohun tó yẹ kí ó ṣe tí yẹ kí àwọn ṣe. Bí ẹ kò bá gbàgbé, wọ́n sọ di mímọ̀ pé lọ́jọ́ 21 oṣù keje ọdún tí a wà yìí ló yẹ kí ojú òpó náà ti wà ní ṣíṣílẹ̀, ṣùgbọ́n láti àná ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti ń kojú ìṣòro kan nípa ti ojú òpó náà. Ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ pé tó má fi máa di òwúrọ̀ ọjọ́ ajé, gbogbo àwọn ojú òpó yìí ni yóò wà ní ṣíṣílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe bẹ́ẹ̀ ti gbìyànjú rẹ̀ wò, ṣùgbọ́n kò wà ní ṣíṣe. Bákan náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fi èròǹgbà wọn hàn lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X, níbi tí àwọn èèyàn kan ti ń sọ di mímọ̀ wípé àwọn kò rí àǹfààní yìí lò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́bọ̀ Thursday, ẹni tí ń ṣe akọ̀wé sí ìgbìmọ̀ náà, Ọ̀gágun Abdulmalik Jubril, òun ni ó sọ di mímọ̀ wípé àwọn fi gígùn ojú òpó náà ṣáájú látàrí àwọn iṣẹ́ kan èyí tí àwọn fẹ́ ṣe níbẹ̀, ní pé tásìkò bá tó àwọn yóò ṣí padà sílẹ̀.
Àgbáríjọ àwọn òṣìṣẹ́ dókítà, akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ní ẹ̀ka ètò ìlera ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti ń súnmọ́lé ọjọ́ ìgbédeke ọlọ́jọ́ 21 èyí tí àwọn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti wá nǹkan ṣe sí àwọn ìbéèrè wọn. Gẹ́gẹ́ bí àwọn ẹni yìí tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ṣe ti fi ọ̀rọ̀ náà léde, ẹni tí ń ṣe ààrẹ wọn, ọ̀jọ̀gbọ́n Bala Audu, ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé àwọn ti ṣetán láti wọ ìyá àjà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá kọ̀ láti fi ìdáhùn sí gbogbo àwọn ìbéèrè wọn. Wọ́n ní gbogbo àwọn nǹkan tí àwọn ń béèrè fún òun ni láti ṣe àtúnṣe nípa ti wàhálà àti àwọn nǹkan mìíràn tí wọ́n ń di ẹrù rẹ̀ pa àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka ètò ìlera. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí tí ọjọ́ ìgbédeke náà ti fẹ́ tẹnubọ epo, àwọn yóò fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì aláìlópin bẹ̀rẹ̀ ní ọjọ́bọ̀ Thursday. Àwọn àgbẹ̀ àti àwọn akẹgbẹ́ wọn ni wọ́n ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí owó ajílẹ̀ fertilizer ṣe gbé owó lérí tí ó sì kọjá agbára wọn, eléyìí ni ó lè yọrí sí bí owó oúnjẹ yóò ṣe gbé owó lérí tí àwọn nǹkan mìíràn yóò tún fi lọ sókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ṣáájú ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé àwọn ti ṣe ètò pínpín ajílẹ̀ lọ́fẹ̀ẹ́ fún gbogbo àwọn àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti ètò àgbẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ètò ààbò oúnjẹ Abubakar Kyari ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde ní ọjọ́ 22 oṣù kẹfà ọdún yìí wípé ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ ló ti ná owó tó tó bílíọ̀nù 200 náírà lórí àwọn ètò ọ̀gbìn. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbẹ̀ ni wọ́n ti wá ń fi ohùn léde lásìkò yìí wípé àwọn ò rí owó ra ajílẹ̀ mọ́ láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún ohun tó ní ṣe pẹ̀lú oúnjẹ ìrẹsì, àgbàdo àti àwọn nǹkan míì, èyí tó jẹ́ kí àwọn gbájúmọ́ ohun tí ó dàbí ẹ̀wà, ẹ̀pà àti àwọn nǹkan míì tó fi ara pẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ohun tó fa eléyìí ni bí owó ajílẹ̀ ṣe gbé owó lérí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni ó ti bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Amos Daniel látàrí bó ṣe ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ sí inú yàrá ilé ìtura kan tó wà ní Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé lọ́jọ́bọ̀ Thursday ọjọ́ 18 oṣù kejìlá oṣù keje ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló fa ìbẹ̀rùbojo láàrin àwọn àlejò àti àwọn òṣìṣẹ́ ilé ìtura náà nígbà tí wọ́n gbọ́ oríṣiríṣi ariwo tó ń wá láti inú yàrá náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan ó ṣojú mi kòró, Daniel, ẹni tí ó wọlé sínú ilé ìtura náà ní nǹkan bí aago 5 pẹ̀lú àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé obìnrin kan lọ darapọ̀ mọ́ wọn nínú yàrá náà. Wọ́n ní gẹ́lẹ́ tí obìnrin yìí wọlé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo kó tó di wípé wọ́n tilẹ̀kùn mọ́ra wọn lórí, ó tó di wípé wọ́n wá rí wípé ilẹ̀kùn náà ti wà ní títì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé níbi tí wọ́n ti fi kọ́kọ́rọ́ mìíràn ṣe ni wọ́n ti bá obìnrin náà nínú àgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n sì wọ àyíká. Níbẹ̀ ni wọ́n ti rí wípé arákùnrin kan ló fẹ́ fi ẹsẹ̀ fẹ́ ẹni tí ó ṣiṣẹ́ láabi yìí ní ọwọ́ fi bà á. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé níbi tí ọ̀rọ̀ dé dò yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi yọ̀ǹda arákùnrin náà fún iléeṣẹ́ ọlọ́pàá. Ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ni ó ti wá sọ di mímọ̀ pé ẹni tó ní ilé ìtura náà ni ó ti mú ẹjọ́ náà wá. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé obìnrin náà tí ó jẹ́ olóògbé náà ni wọ́n rí oríṣiríṣi àpá ní ara rẹ̀, ẹni tí wọ́n sì gbé òkú rẹ̀ lọ sí ilé ìwòsàn tó wà ní ìlú Yaba fún àyẹ̀wò òkú autopsy. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù obìnrin ọlọ́wọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Nàìjíríà Ashley Brunde òun ni ó ti sọ di mímọ̀ wípé inú òun dùn pẹ̀lú ìpinnu tí òun ṣe láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní a bí sí ìlú Leicester City ní orílẹ̀-èdè England. Ashley Brunde, ẹni tó bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ láti orílẹ̀-èdè England kó tó di wípé ó padà wá yí ìpinnu padà láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ashley Brunter ló wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Morocco níbi tí wọ́n ti ń kópa níbi ìdíje AFCON. Ashley Brunter ni ó ti sọ di mímọ̀ pé owó ohun gbogbo ló jẹ́ fún òun láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, wípé inú òun dùn láti rí wípé òun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.